Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Díẹ̀díẹ̀, ṣe mọ̀ pé minus one ní kọ́lẹ̀ o, torí àwọn náà kì í ṣe nǹkan tí wọ́n ní rèrè bẹ́ẹ̀ o. Ìwọ tó bá ń ṣòwò tí ò bá rèrè wájú wẹ̀lẹ̀, àwọn tó ń gbẹ tí Yèyé Mẹ́sàn bá ti blank Enugu bíi pé kò exist mọ́, àwọn tó ń gbé Enugu kiri, torí wọ́n ti mọ̀ pé Enugu ti di liability. Kò sí income tó wọlé látọ̀dọ̀ Enugu mọ́, kò sí followers tó wọlé, kò sí fans tó wọlé, kò sí income tó wọlé látọ̀dọ̀ Enugu mọ́. Enugu ti wà render useless. Style style ẹ̀ ní rí Enugu pẹ̀lú wọn mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Now, style style náà ni gbogbo wọn náà ṣe máa dohun gbàgbé. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ tuntun. Ó ti ṣẹlẹ̀ rí láàrin ikùn èjì àti ìyá ìwé rí dáadáa. Lọ́jọ́ tèmi, ṣẹ́ sábọ̀dọ̀ mú victim mi kò gbé ikùn èjì sílẹ̀, ṣé kò gbé jùlẹ̀? So ẹ má fọ̀, gbogbo ẹ̀yin tẹ máa ń pè ẹ sí ẹ bá Yèyé Mẹ́ṣọ́ sọ̀rọ̀, ẹ fi Yèyé Mẹ́ṣọ́ lẹ̀. Tásìkò bá tó, wọ́n mọ right thing to do at the right time. Now, ẹ̀bẹ̀ tẹ́mi kàn máa bẹ Yèyé Mẹ́ṣọ́ mi ni pé torí tiwọn, iṣẹ́ tó yá, wọ́n ti yaṣẹ́ sílẹ̀ tó pọ̀. Ṣọ́ ti yé yín? Wọ́n ti ya iṣẹ́ sílẹ̀ tó pọ̀, torí tí wọ́n dẹ̀ lọ́ ṣe ń ya iṣẹ́ gbogbo ìgbéyàwó kan àìṣègbà, àwọn máa gbà, Lizzy Anjorin máa gbà, àwọn aṣéèkì ẹ̀, kò sí kan tó ń ṣe, kò sí kan tá a rí rí, kò lè ṣe, kò ṣéèkì wá bọ́. Torí tí Lizzy Anjorin lọ ṣe yaṣẹ́ yẹn, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí Yèyé Mẹ́ṣọ́ sọ̀rọ̀. So inú mi máa dùn. Sọ̀rọ̀ mi ò pàṣẹ fún wọn o, big sister mi ni wọ́n. Ojú tèmi fìrí lèmi fi ń sọ̀rọ̀ o. Àwọn náà lè fojú mi rí, torí ìlú gángan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó kọjú sẹ́nìkan, ó dẹ̀ kẹ̀yìn sẹ́lòmíì. Sọ̀rọ̀ mi yé yín? Tí Yèyé Mẹ́ṣọ́ tọ́hàn bá ṣe bíi pé wọ́n rí ìgbéyàwó òfegè yìí, ìgbéyàwó ariwo yẹn ò ní lọ mọ́. Ẹ gbọ́, Yèyé Mẹ́ṣọ́ mi, tọ́n bá ṣe bí afọ́jú, tọ́n fọ́ lójú, tọ́n dẹ̀ di létí lórí ọ̀rọ̀ ìgbéyàwó òfegè yìí, wàláì, ariwo yẹn ò ní lọ mọ́, lọ́rọ́rọ́ ló máa lọ. Tọ́ba kọ́ bá tẹ̀ wọn bá sọ pé wọ́n lọ gbọ́ òkà wá o láti ọ̀dọ̀ Màmí Wọ̀tá. Màmí Wọ̀tá ló produce òkà yẹn. Kọ́tà sọ pé aṣọ tíyàwó wọ̀ o, Jerusalem, aṣọ tí Jésù wọ̀ ńgbà tó fẹ́ ṣèyàwó fún Maria, òun ló lọ kó wá. Kódà kọ́tà sọ pé kí Yèyé Mẹ́ṣọ́ ṣe bí afọ́jú. I'm just giving my opinion. Tó bá ṣe bí afọ́jú, ẹ máa rí pé ariwo yẹn, torí pápẹ́ tó délẹ̀ ni pé wà kúkú sọ̀rọ̀ ká lè fàájà kó lè gùn, because the more tí Yèyé Mẹ́ṣọ́ bá sọ̀rọ̀ lórí ìgbéyàwó òfegè yìí, the more lọ́ máa máa pariwo pé ẹ tó bá gbọ́ nǹkan tí dísà lọ́ máa wá sọ pé òkè èmi ò lọ́ bá tún máa fàájà fàájà, máa jẹ́ kí ìgbé apariwo. Sọ̀rọ̀ mi yé yín? Bọ̀ tí Yèyé Mẹ́ṣọ́ bọ́ ṣe ránṣẹ́ ṣòun wọn lọ yẹn, tó bá yẹ pé ẹ sá dọ̀gì lójú dúdú olóbò rírùn, àbí agbọ́ ti kú ṣòfò, àbí kí ló ti ń jẹ́ lọ́ra lọ fún kọ́tì ẹ bá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ máa rí pé gbogbo ariwo tí gbogbo wọn pa, ó máa dùn wọ́n, ó máa dùn wọ́n pé kò tiẹ̀ sọ̀rọ̀, ẹni tá fẹ́ kó sọ̀rọ̀ kò sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé adákẹ́ má fọhùn, àmọ̀tẹ́ tó ń ṣe wọn ò mọ nǹkan tó wà nù Yèyé Mẹ́ṣọ́. Àsìkò tó máa sọ̀rọ̀ kì í ṣèsìn. Ẹ gbọ́ mi, àsìkò tí Yèyé Mẹ́ṣọ́ máa sọ̀rọ̀ kì í ṣèsìn. Àsìkò táwọn fẹ́ kí Yèyé Mẹ́ṣọ́ sọ̀rọ̀ rí kó máa sọ̀rọ̀ lásìkò yìí. Àsìkò tó máa sọ̀rọ̀, ìgbà tó lérò ni, tó ti expect rárá rárá, tó jẹ́ pé eégún tó kọ́kọ́ jó lọ́rọ̀ wọn, ó máa padà wòran lábẹ́ aṣọ Lizzy Anjorin. Tí Yèyé Mẹ́ṣọ́ tó bá lè follow kíní yẹn bẹ́ẹ̀, trust me, ẹ máa rí àsìkò yìí wọ́n ti already dẹ̀ kíní yẹn sílẹ̀ pé kó sọ̀rọ̀ kán lè máa pariwo ẹ̀ lọ, kán máa pariwo kíní lọ, kán máa pariwo ẹ̀ lọ, bọ̀ kán máa sọ̀rọ̀, kán máa sọ̀rọ̀, ariwo yẹn máa die down fúnra rẹ̀, because torí tiwọn lọ́ ṣe ń ṣe gbogbo tent tó ń ta kiri lórí social media, gbogbo ìṣòrí burúkú tí gbogbo wọn ń ṣe, tó ń set camera orí ibú yẹn ẹ, tó bá ya sí wọn set camera, tó bá yá ìgbé wọn set camera, torí ti Lizzy Anjorin ni, torí ti Lizzy Anjorin Lọ ṣe set camera. Wọn ò set ẹ̀ torí pé inú wọn ń dùn pé ẹnìkan ń ṣègbéyàwó. Wọn ò set ẹ̀ torí pé inú wọn ń dùn pé ẹnìkan lọlé ọkọ. Wọn ò set ẹ̀ torí ẹ̀. Wọ́n set ẹ̀ torí ti Lizzy Anjorin ni. Gbogbo aròrùka £100 billion, aròrùka £500 trillion, torí ti Lizzy Anjorin ni. Iṣẹ́ tó ń yà sílẹ̀ ni. Yes, because you said, like, seriously, she didn't say anything about the shenanigans until when Esabod drag her. Of course, nǹkan tó fẹ́ fi jọ́kọ́ sọ̀rọ̀ náà lọ ṣe ní Esabod drag wọn. You don't know? Because gbogbo shenanigans here is paining them that she never talk. But they purposely make Esabod to do what they are doing. You don't know? You don't know. A lot of bloggers have been blogging that nonsense shenanigans, 100 trillion ring, 100 trillion ring, 100 trillion ring. A lot of bloggers have been blogging it. Yèyé Mesho look away, but when it turns to Esabod, they purposely, because from there she will talk. From there, Esabod will still bring another thing for Yèyé Mesho to talk, to respond to it. And Yèyé Mesho will still talk, but for me, I don't want her to talk now. Because àsìkò táwọn ń jó nìyẹn. Wọ́n ní pé ìgbà tí bá ń jó onílù gbé lù, pé ìgbà táwọn tí Yèyé Mesho máa sọ, táwọn fẹ́ kọ́ sọ̀rọ̀, wọn wà ní sọ̀rọ̀. Àsìkò táwọn fẹ́ kí Yèyé Mesho sọ̀rọ̀ rí, she should not talk. Àsìkò títí Yèyé Mesho bá máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, kò wá ní sáriwo yẹn lẹ́mù tí Yèyé Mesho ohun wọn wá jáde dáadáa. But for now, I as a sister, I don't want her to talk now. Kọ́ máa ṣe ṣó wọn lọ, ẹni tó bá bú wọn kọ́ bú bọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó òfégè, ìgbéyàwó pẹ́pẹ́ dẹ̀mù yìí, kọ́ máa sọ anything. Wọn ò bá lọ gbórùka wá, kọ́ ní òrùka yìí ó wọ́n ju business Lizzy Anjorin lọ, kí Yèyé Mesho fi rírí ṣàlàyé. Wọ́n sì máa sọ̀rọ̀, but not now, not now. Trust me, not now. No, ṣẹ́rí ẹ̀sà stupid lára iṣẹ́ tó yà ni, lára iṣẹ́ tó yà ní iṣẹ́ ẹ̀sà wèrè, ẹ̀sà òfò, lára iṣẹ́ tó yà ni. Because ó Esabod náà fẹ́ kí Yèyé Mesho sọ̀rọ̀, but ó rí pé wọ́n sọ̀rọ̀, ó wá wò pé kí lòun lè fi jẹ́ kó sọ̀rọ̀ o. Òun ló ṣe ṣe nǹkan tó ṣe yẹn. Kìdẹ́ ṣe Tòkunbọ̀ nìkan ló mọ̀ sí. Ọlọ́run, kì í ṣe Yèyé Mesho nìkan ló mọ̀ ẹ, kì í ṣe Tòkunbọ̀ nìkan ló mọ̀ sí. Nǹkan tí Yèyé Mesho máa fi sọ̀rọ̀, wọ́n máa gbé wá. Ẹ get, wọ́n sì máa gbé mi wá tó máa fẹ́ kí Yèyé Mesho sọ̀rọ̀, because they want her to talk. Tí Yèyé Mesho bá dẹ̀ sọ̀rọ̀, òun ló máa jẹ́ kí ariwo tàwọn máa lọ dáadáa lórí social media. Ẹ ti get ipe àti get ẹ ṣe ti rí ṣiṣẹ́ ta ìyálẹ̀ fún, because gbogbo wọn á ti lọ máa wo page Lizzy Anjorin láti pàtó tí ń bẹ̀rẹ̀ ariwo òfégè yìí. Lizzy ò máa sọ̀rọ̀ kẹ̀ ẹ́, Lizzy ò máa sọ̀rọ̀. Nǹkan tó máa sọ nìyẹn, wọ́n á lọ máa wo page ẹ̀. Lizzy Anjorin ò máa tí sọ̀rọ̀ kẹ̀, ṣé kò rí ni? Kò sọ̀rọ̀ kẹ̀, ṣé kò rí ni? Lizzy Anjorin ò sọ̀rọ̀, ṣé kò rí ni? Ìgbà tí Yèyé Mesho sọ̀rọ̀ pé kí ló dé tẹ̀ ń wá mi kiri, àwọn ọ̀rẹ́ ìyá ìyàwó àárí wọn, bàbá ìyàwó, ẹ ṣáà rí pé ìhe ọ̀rẹ́ ìyá ìyàwó sáré kó sínú ọkọ̀, ó di tantalizer, ó di tantalizer. Làwọn náà sáré lọ sáré kó. Tí Yèyé Mesho ò bá sọ̀rọ̀, wọn ò ní ṣe kíni, wọn ò ní lọ tantalizer. Ìgbà tí Yèyé Mesho tún sọ̀rọ̀ pé kí ló dé tẹ̀ ń wá mi kiri, bàbá ìyàwó ńkọ́, ẹnẹ́jì tẹ́ fi ń wá mi kẹ́ fi wá bàbá ìyàwó. Ìgbà tí látúrí screenshot fọ́tò bàbá ìyàwó láti fi proof fún yín pé à ìyàwó ní òun bá bàbá òun sọ̀rọ̀, wọ́n jọ wà in good times o. Àbẹ́ẹ̀rí nǹkan tí Yèyé Mesho bá sọ, òun ló fẹ́ fi máa fa kíní yẹn gùn. Yèyé Mesho gangan ló ń wá ọ̀rọ̀ ẹnu ẹ̀. They cannot do without Lizzy Anjorin because they are addicted to her and they believe through Lizzy Anjorin there will be controversial with them. Their case will be controversial. You don't understand this game. I'm telling you the reality. It's only Lizzy Anjorin that make them relevant. And they like it, they love it. Forget it. Only Lizzy Anjorin make them relevant. Anything they are doing, they does. Even though they go to parties, they go to birthday, they are doing it because of Lizzy Anjorin, because they know she will talk. Anything. Tí Yèyé Mesho tó bá lọ sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Enugu, ìpè kí ló tẹ̀ mẹ́nugun lọ. Don't forget, they will contribute money for Enugu to come there.
So that the video will still go viral that Enugu tuntun ti dé o. Ẹ ti get these people want Lizzy Anjorin to be mentioning them. That is why they are doing what Yeye Mesho will talk about. Because without Lizzy Anjorin, they will not be relevant like their colleagues. They won't be relevant like their colleagues. That is why you see a lot of people mingling, playing with Enugu, because they want to go viral. They want to go viral. So me and I will implore àbí bá lọ ṣe ń sọ English yẹn. Ẹ wọ́n pé èmi gbọ́ English. Àwọn tó dẹ̀ gbọ́ English yìí, wọn ò ráyé, ayé wọn ò dùn báyé tèmi ṣe dùn. Ayé tèmi dùn jáyé àwọn tó gbọ́ English lọ, because èmi ò ní bitter ní life tèmi. Ṣó ti ẹ̀yin Yèyé Mẹ̀ṣọ́ sì máa sọ̀rọ̀ na. My sister, she go talk, but for me, I don't want her to talk now, so that their noise will sink inside hole. It will not go far. Ẹ gbọ́ mi yé, Lizzy Anjorin, she go talk. Wọ́n pọ̀ mọ́ gbogbo lẹ́nu, but iṣẹ́ táwọn ya yẹn yà sílẹ̀ ni pé wọ́n fẹ́ kó sọ̀rọ̀ now. They want her to talk now so that they will bring more thing. They will bring more thing. Now let me tell you something. Do you know about now, for me, òòka tó ṣe ń sìn, tó ṣe ń flaunt ń sìn pé agbòòka lánàá, kò yẹ kó wáyé rárá. Ká ní pé ẹ̀yìn ẹ̀, ká ní Yèyé Mẹ̀ṣọ́, ìgbà táwọn èèyàn ń pè wọ́n pé àrí Lizzy Anjorin, àrí Lizzy Anjorin, ká ní pé Yèyé Mẹ̀ṣọ́ analyse ọ̀rọ̀ yẹn pé kílé tẹ̀ ń wá mi, ẹ lọ́ọ́ fi yẹn wá bàbá ọkọ náà, bàbá ìyàwó náà, ẹ lọ́ọ́ fi yẹn wá àwọn family bàbá ìyàwó náà, ẹ lọ́ọ́ fi yẹn wá àwọn family ìyá ìyàwó, ẹ lọ́ọ́ fi yẹn wá family àwọn ọ̀rẹ́ ìyá ìyàwó. Tó ti yẹn, ọ̀rọ̀ yẹn tún wá jọmọ́ pé kí ló dé tí wọ́n ṣe gbéyàwó ní Nàìjíríà àkọ́kọ́, tó jẹ́ pé ìlú Tantalizer láti lọ gbé ìyàwó. Ọ̀rọ̀ yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá fa, torí pé wọ́n rí kinní yẹn ti fa ẹ̀sìn. Ẹ̀sìn nìyẹn, wọ́n pé ìyẹn gbogbo àwọn ayé ló condemn kinní yẹn, òun ló fa ẹ̀sìn. Òun ló tún wá fi ṣiṣẹ́ ṣiṣẹ́ pé kọ́ plan pé ẹ jẹ́ àṣe ètò lóòka so that ìyẹn á lè borí tẹ̀sìn yẹn. Ẹ get ṣẹ́rí tó lóòka tó ṣe kò yẹ kó wáyé rárá, torí pé tàkọ́kọ́ yẹn ó gbá ẹ̀sìn dé, torí on the north tó bá yẹ kó wọ́n fẹ́ ṣe tó lóòka, tó lóòka ìlú ẹ̀kọ́ kọ́kọ́ ṣe kọ́ tó ṣe ti àkọ́kọ́, ìtàn ń pè ní ìgbéyàwó lọ́nà mùsùlùmí. Bọ̀ torí pé ẹ̀sìn nìyẹn bá dé, bó ṣe fẹ́ kó jáde káwọn ayé pariwo kó rinlẹ̀ kọ́ ló rinlẹ̀, ó bẹ̀ sí wa, òun lọ́ ṣe ṣe ti olóòka yìí tó ṣe ṣe ti olóòka lánàá yìí, òun lọ́ ṣe ṣe yẹn. Gbogbo ẹ̀ náà lórí ọ̀rọ̀ Lizzy Anjorin ni o. Ẹ tí gbọ́ mi ni brọ́dà mi, àní ti àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, wọ́n sì rò bí ó máa pariwo gbáàrírú ẹ̀ rí, ṣùgbọ́n ó bẹ̀ sí wa. Àwọn ayé, gbogbo ayé ló fẹ́ kó pariwo, but àwọn ayé condemn ẹ̀ pé èèwọ̀ nílẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀ rí. So kíní yẹn ń sìn, òun ló wá bá tolóòka ìwá. Tẹ́ bá rí pé gbogbo nǹkan tó ń ṣe, ibi táyé kọjú sí ló ń kọjú tẹ̀lé o, pé à kò yẹ ká gba ẹ̀sìn bọ̀ bíbà yìí náà, kíní yóò rinlẹ̀ tó mi fẹ́ jẹ́ ká ṣe mistake. Òun náà ṣe gbé tibẹ̀ yẹn wá pé ẹ̀rìn tó fẹ́ máa rí ariwo ni, ìgbà ariwo ń pọ́jọ́. Wọ́n dẹ̀ fẹ́ kí Yèyé Mẹ̀ṣọ́ sọ̀rọ̀, mi ì dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀, mi ì fẹ́ kó sọ̀rọ̀. Wọ́n máa sọ̀rọ̀ bọ̀ kò tí yà. Ẹ jẹ́ kán ignore, kán look away. Ẹ máa rí pé gbogbo ọmọ kángára wọn, wọ́n á tún lọ ṣe kíni, wọ́n á lọ re-strategize. Wọ́n á lọ re-strategize. Gbogbo ibi tó bá ti ṣe àṣìṣe, Yèyé Mẹ̀ṣọ́ ló máa ń point ẹ̀ fún wọn pé àṣìṣe lẹ ṣe ń bí, àṣìṣe lẹ ṣe ń bí, ló máa ń fi ń re-strategize káriwo wọn lè máa lọ títí.
Kò dẹ̀ lọ títí, kò lọ títí. No, I cannot call her. We are just talking. Mo kàn sọ tèmi ni. Tí èyí mẹ́sọ̀ táwọn náà bá fojú mi rí, it's okay. Why should I call her that? Èyí mẹ́sọ̀, ẹ má ṣe báyìí. No, I won't do that o. It's not good. She's an adult o. You understand? Ojú tèmi fi lèmi kàn fi ṣàlàyé fẹ́yìn. So ti yẹn, she might have her own reason if she want to respond. She understand. So tó bá dẹ̀ respond náà, ẹ̀ ní fi bínú ẹ̀yin fans wọn, because ojú tó fi rí ojú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé. Ó kọjú sẹ́nìkan, ó kẹ̀yìn sẹ́lòmí. Ojú tó kọ sẹ́mi lèmi fi ń bẹ̀yìn sọ̀rọ̀. So ó lè kẹ̀yìn sí èyí mẹ́ṣọ̀, ó dẹ̀ lè kẹ̀yìn sí èmi kó kọjú sí wọn. Ṣó ti ẹ̀yin sìn? Ẹ̀hẹ́n. So tó bá respond náà, ìyẹn mi pé kẹ́ fi bínú sí wọn. Bó ṣe yí wọn ni, you respect her opinion. Ṣó ti ẹ̀yin? Ẹni tí wọn bá nífẹ̀ẹ́ sí kò ń lárùn lára. Sọ̀rọ̀ mi, àwa lè wò pásìkò ọ̀rọ̀ òtítọ́ kí èyí mẹ́sàn ní point pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àsìkò tó yẹ káwọn sọ̀rọ̀ o, tó bá ti tutù jù, tó bá ti pẹ́ jù, ó lè lọ tutù jù. Ṣé nǹkan tí mo sọ yé yín? Bó ṣe kọjú sí mi, bí èmi ṣe wo iṣẹ́ tó yà yẹn nínú tèmi ṣe ń dùn. So anywhere tó bá ti gbé ẹnu gun lọ, kò bá tiẹ̀ lọ́ọ̀fù ẹni tí ò ẹ̀ tiẹ̀. Nǹkan tèmi kàn mọ̀ pé ìgbéyàwó téèyàn bá build lórí pepper dem, ṣó ti ẹyin, ìgbéyàwó téèyàn bá build lórí pepper dem kò kí ń last. Wọ́n fẹ́ ariwo, ariwo lọ́fẹ̀ẹ́. Tí èyí mẹ́sàn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńsìn, ẹ̀ rí wọn bóyá èyí mẹ́sàn kàn sọ̀rọ̀ pé ìgbéyàwó ìṣìwò, wọn ò rówó ṣe, wọn ò rówó jẹ, ẹ máa rí sìn. Wọ́n lè sọ pé wọ́n fẹ́, wọ́n máa rán ọkọ̀ lára àwọn fans wọn. Bọ́yẹ máa operate nìyẹn o. Wọ́n máa mọ̀ rán ọkọ̀ lára àwọn fans wọn pé ẹ to shame Lizzy Anjorin, let's contribute money for the wedding kó lárinrin, torí Lizzy Anjorin ti rò pé kò ní ṣeé ṣe, wọn ò lówó lọ́wọ́. Before you know it, wọ́n bẹ̀rẹ̀ GoFundMe nìyẹn. Ẹ gbọ́, "We have contributed 100 trillion so far for the wedding." Ẹ ti get the way she's ignoring, the way she's looking like they never exist, is dey sweet me. If Esabod come for her, she should go for Esabod with her children. If Ọba Idun, Ọba Eru come for her, she should go for Ọba Eru dáadáa. Mo dẹ̀ gbọ́ nínú show tí Yèyé Mẹ́ṣọ̀ ṣe pé Ọba Eru ò sí ní Nàìjíríà, pé wà ní France. Yeah, France àti Nàìjíríà ń sìn. Yèyé Mẹ́ṣọ̀ jẹ́ ń gbé yín débẹ̀, the same time ló ń lò. The same time ní France àti Nàìjíríà ń lò. Tọba Eru bá wá fún yín, ẹ lọ fún ní kíkan. They are begging the guy to do all those things. Wọ́n bá bẹ́ẹ̀, wọ́n bá má bẹ́ẹ̀, àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Míyàn ṣègbéyàwó tó padà jẹ́ gbèsè bọ́ọ̀bẹ̀, tó ń padà mú gàrí inú ilé kò kàn wá. Ṣe bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ́n ni ẹni tó bá ṣe bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ́n. Ẹni tó bá lóun fẹ́ bíi ti Davido, òun fẹ́ jẹ́ kí wedding òun bíi ti Davido, gbèsè ló máa jẹ́ bọ́ ọbẹ̀ gbèsè. Ṣé sí eyín sìn? So Davido dẹ̀ ṣègbéyàwó, kò ní wá lára. Ṣé ọmọ gangan ò tiẹ̀ pẹ́pẹ́ wá? Ṣé ọmọ pẹ̀lú bọ́kọ ẹ̀ ṣe kó gbogbo ẹ̀ sílẹ̀ tán, tó yẹ pé aṣọ tí ṣé ọmọ wọ̀ àti Davido wọ́n lọ yá ni. Ọ̀pá tí Davido mú dání lásán, ọ̀pá igi, wọ́n lọ crave ẹ̀, wọ́n crave ṣáàtì ẹ̀ wá ní ariwo òṣẹlẹ̀. After tí wọ́n parí wedding ní ẹni tó ṣe ọ̀pá Davido ṣe grant interview o. Ẹ get ọ̀pá tí Davido mú dání nígbà tó wọ aṣọ òkè yẹn, wọ́n lọ bá wọn gé igi àti ẹ̀wọ̀n bóyá igi ìrókò olúwere lọ́lọ́ gé. Wọ́n lọ gé igi inú gbó, wọ́n ya ọ̀pá yẹn. Kì í ṣe pé wọ́n ṣe sílẹ̀ o, customize ọ̀pá lọ ṣe fún Davido. Davido pẹ̀lú bó ṣe jẹ́ ọmọ bàbá olówó tó kò wá síta pé ẹ wọ ọ̀pá mi, ẹ lè rírú ẹ. Ẹ mọ ìtọ́ náà ṣọ̀pá yẹn, aṣọ agbádá tí Davido wọ̀ lásán, wọ́n lọ crave ẹ̀ wá ní o. Wọn bá ní wọ́n pregnant àbí wọn pregnant, ọ̀kálẹ̀ ayọ̀. Ẹ wo gbogbo ìyẹn, ẹ má fọ̀, ẹ má fọ̀. Ẹ mọ̀ nǹkan tí tèmi tiẹ̀ fi dùn.
Ẹ mọ̀ kan tínú mi fi dùn. Ẹ sì máa ríran wo ara ojú ń kọ́ yín ni ipe mùsùlùmí ni bọ̀bọ́ yẹn lásán mo fọ́, torí mẹ́ẹ̀lọ́ lọ́hún wí ńlànà mùsùlùmí. Kódà kó má jẹ́ mùsùlùmí, kó jẹ́ kìrìsìtẹ́nì, gàrà ni ó sì máa fọmọ ìlú ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tí yíbò bá fẹ́ Yorùbá, wọ́n máa ń fọmọ ìlú wọn, máa fẹ́ yíbò. Tí Bìní bá fẹ́ Yorùbá, wọ́n máa padà fẹ́ ìlú wọn Bìní. Kámbọ̀sì bọ́sì Tantalizer, Tantalizer ó sì máa fọmọ ìlú ẹ̀. Bí ó dẹ̀ fọmọ ìlú ẹ̀, ó máa rọ̀ èèyàn kan lẹ́pọ̀n. Olórin màní tó ṣe bẹ̀rẹ̀ ayé jíjẹ. Àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ tó, àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ tó gbórúkọ hánu gan tètè gbéyàwó sílé. Mohbad tó tètè gbéyàwó sílé, ó dọ̀tán. Mohbad tó tètè gbé ìyàwó sílé, ó dọ̀tán. Portable tó ti torí ẹ̀ kóbìnrin jọ, torí pé ó ti ń fẹ́ ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ọmọ Bẹ́wàjì, ìgbà tó ti jẹ́ èèyàn, ìgbà tó jẹ́ èèyàn tó kóbìnrin jọ, ọkàn ò balẹ̀, ọkàn ò balẹ̀. Ká ń bọ̀ sí bọ́ sí ìlú onílùú Tantalizer. Nǹkan tí èmi kàn tiẹ̀ wá wò, tí Tantalizer bá wá pẹ́ pẹ́ mẹ́rin ọlọ́run wí, tó bá tiẹ̀ lọ́rọ̀ ẹnìkan lẹ́pọ̀n tó jẹ́ ọmọ ìlú ẹ̀ tó lóyún. Ẹ jẹ́ sọ máa sọ pé ban Tantalizer, cancel Tantalizer. Ẹ̀yin tẹ́ máa, àwọn tẹ́ máa bá wọn cancel pọ̀, ó bẹ̀ ṣe cancel Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa cancel Naira Marley, ẹ tún wá ẹ máa cancel Tantalizer o. Mi ò tí gbórin Nàìjíríà tán, mélòó lára mi tí wọ́n á sọ pé orin Tantalizer tí mi tiẹ̀ mọ̀ nǹkan tán wí, mo fẹ́ máa gbọ́ kiri. Tára yóò ṣe èmi máa ráyè wèrè, èmi máa wá gbọ́ aláàgó ṣiṣẹ́. Wọ́n ní dákun má wá aago aláàgó ṣiṣẹ́, agíjù ayé lẹ̀ ń lọ, Ọlọ́run àwà pẹ̀lú yín. Ìgbéyàwó arákùnrin wa pẹ̀lú arábìnrin wa, ìdùnnú tó papọ̀ máa yọkọ. Ẹja akọrin kó má sọ pé I'm jealous. Ẹ̀wọ̀n kó àwọn tí ṣègbéyàwó, àrọ́kùnrin ṣègbéyàwó fún àṣàwà tiẹ̀ lọ ṣáà lọ́kọ. Gbogbo ẹni tẹ́ ẹ̀kọ́ mẹ́tì, gbogbo àlọ́kọ, husbandless gbogbo wa ní gbogbo Nàìjíríà. Èèyàn kan sọ pé ló sì máa rí òun Tantalizer. Ẹ ìgbéyàwó arákùnrin wa pẹ̀lú arábìnrin wa, ìdùnnú tó papọ̀ máa yọ kó máa má ní ìdìbànújẹ́. Ìgbéyàwó arákùnrin wa pẹ̀lú arábìnrin, ìdùnnú tó ó yẹ kẹ́kọ̀ọ́rin fún mi o. Roscoe Pọ́nrán is coming out soon if you don't send me. Kò má tà, wọ́n ti gbóko náìsì síta, yóò parẹ́. Tó bá gbóko Roscoe síta àbí oko nọ́ọ̀sì kan àbí kílẹ̀ ń pè bọ́ gbóko Roscoe síta, kò má tà, oko lóko ń jẹ́. Àlè wókó Roscoe kójú wa yọ pin, ẹ gbàgbé. Tó bá gbóko Roscoe síta, Roscoe náà lóko kúlẹ̀ kó tó gbẹ́ pa sí ẹ̀ tẹ́gbà ìbàtà lọ́ fi ṣe. Roscoe gba fíìmù Nàìjíríà, Roscoe ó gba fíìmù Nàìjíríà, fokú ẹ̀ ṣe sacrifice lamb. Wọ́n ní her sister in-law say that she does not trust her brother. Ẹ kò trust ẹ náà nìyẹn. Ìyàwó sì ń bọ̀, ṣẹ́ ẹ̀ mọ̀ ni? Ìyàwó ń bọ̀, ìyàwó ń bọ̀. Àbíkẹ́ tí tọ́bàdẹ̀ tí wàá fẹ́ yàwó, ìbẹ̀rẹ̀ wa gbọ́. Èmi ní bóyá, for example, sí Sílífà ló padà fẹ́ Roscoe. Èmi ní Sílífà gbọ́ ọkọ ẹ̀, èmi ní Sílífà gbọ́ ọkọ ẹ̀ tí gbogbo yín ṣègbéyàwó fún tẹ̀ ń pariwo lórí social media. Sílífà ti gbọ́ ọkọ mi. Ah, let's contribute to shame Sílífà ló máa tẹ̀lé. Let's contribute to shame Sílífà. Let's contribute to shame Sílífà. Kí mi tẹ̀ àríyàn bá mi tiẹ̀ bá mi fẹ́ ọkọ mi bá torí pé àwọn òde lówó mi tẹ̀ àríyàn bá mi fẹ́ ọkọ mi, kémi náà wá síta pé èmi ni lúkúlúkú bá ń ta sí gbọ́ ọkọ ẹ̀, èmi ni lúkúlúkú bá ń ta sí gbọ́ ọkọ ẹ̀. Káwọn èèyàn náà tiẹ̀ fún mi lówó, ṣé ẹ lè dáwó fèmí náà kọ́ bá tiẹ̀ gbọ́kọ mi, kí tiẹ̀ ríyàn tiẹ̀ gbọ́kọ mi kẹ́kọ̀ọ́ tiẹ̀ dáwó ẹ́ ṣàárẹ̀ tó ń wọkọ̀ kó wá tiẹ̀ wá bá mi fẹ́ adé mi kí n lè fi ṣe ṣó pé èmi ní lúkúlúkú bá ta sí gbọ́kọ ẹ̀. Bisikíìtì mò ń rà fáwọn láti jẹ ta àmọ́ mi inú ilé yìí. Lúkúlúkú bá ta ṣì ó gbọ́kọ ẹ̀. Orí bíbá.
Ó kọjá dáadáa o. Yèyé Mẹ̀ṣọ́, ojú yóò ní rí bi. Adórí social media mú wa, èmi ojú tá a máa fi wòran ò ní fọ́, etí wa ò dẹ̀ ní dì. We no go blind o, we no go blind. What you sow, you shall surely reap. What goes around will surely comes around, comes around. Mo wọ́n ti ní láyé bàbá ló máa ló màmá gbó. Ah, àníkọ́ tiẹ̀ ṣe ẹ̀wọ̀n kẹ́ni tó bá gbọ́ pẹ̀lẹ́ máa ń fún lówó lórí social media, kẹ́tì ẹ̀ fún mi lówó ẹ kì í tiẹ̀ léèyàn gbọ́kọ́ ẹ bẹ́ẹ̀ tó. Ẹ jẹ́ wá gbọ́kọ́ kẹ́rẹ̀ fẹ́mi lówó, we no want to. Ẹ fẹ́ kí wá síta Lizzy ṣù. Ẹ fi ẹ má wọrí Yèyé Mẹ̀ṣọ́, she know how it is go. The striker now, forget o. Ẹni tó bá fojú àná wo Lizzy Anjorin lórí àwọn social media, ìbọra ṣetán láti bọ́ bàbá ńlá kú bàbá ẹ̀ láṣọ. Yèyé Mẹ̀ṣọ́, she no be like before, she know how it goes o. She know how it. Even Àṣàmọ́ Egun, Àṣàmọ́ Egun tó ń kí ọmọ yẹn, tó ń ṣe gbogbo ẹ̀, torí Lizzy Anjorin ló ṣe ń ṣe. Torí Lizzy Anjorin lòun náà ṣe ń ṣe. Gbogbo àwọn tó ń ṣe pé kò sí ìtí inú wọn dùn sí gbogbo òṣì tó ń lọ yìí. Gbogbo wọn mọ̀ pé òṣì tó bá ti pa kámẹ́rà, wọn sọ pé òṣì ló ń ṣe náà ẹ bọ̀, torí pé afẹ́pẹ́pẹ́ Lizzy Anjorin òun bọ́n ṣe ń ṣe nǹkan yẹn, ìrìkíṣí ló pa wọ́n pọ̀. They do not ask why Baba Yahweh is absent. Why are they shouting Lizzy is not there? No, they will not ask. It's because of Lizzy they are doing wedding. You don't know? They did not do the wedding because the girl want to start new life. They did not do the marriage because the girl want to start to enjoy her marriage. Nobody wish the girl prosperity in her marriage. They only wish Yèyé Mẹ̀ṣọ́ to talk. That girl is a tool. They use it. They use her as a tool. It's a tool. You don't know? Bí wọ́n ṣe lo Enugu fún tool láti kó donation jọ. They are using that guy as a tool for Yèyé Mẹ̀ṣọ́ to talk. I don't know, maybe it's a contract marriage or it's a temporary marriage. I don't know. But karma, we say it in future. Karma, we say it in future. You don't know? Karma, we say it. Yay! Ṣé ẹ rí mi, ẹ rí pé mo ti dé net? Ó mà dé net àwọn ọmọ mi lónìí net o. Mo ti tún rún mi. Karma, we surely. Hey, karma, we say it in future. Who want to talk? Who want to ask me question? Ask me question, but don't mention name. If you mention name, I will block you. To Pepper, who be see already Pepper, no be juju be that. Ṣẹ́rí bí sí yẹn tiẹ̀, ata ti fọ́ ojú yẹn, ìyẹn sì máa pẹ́pẹ́, ẹrú ayé nìyẹn tiẹ̀, yẹn máa ṣe ẹrú kù ni. Ẹ mọ̀ pé àdúrà ìyá ìyàwó ló gbà. Ẹni tó bá ti ṣépè fún yín, ẹni tó ti bú yín, ó gbọ́dọ̀ celebrate yín ni. Orí yẹn ti gbàbọ̀dé, orí gbé pósí. Mo ti ẹ̀gbọ́n wọn ní ó ń gbé àwọn oní voice note tó máa ṣe voice note sí wọn ní ó ń bú èmi. Èmi ò tiẹ̀ lórí page ẹ̀ ìpàkọ́ gbọ́ ṣìtì lọ́rọ̀ tèmi. Èmi ò kí ń worú bí sí ẹ, mo jù ìyá ẹ̀ lọ. Àti náà ìmàmá no be mama mate. Okay, look at people watching me now. Do you think they are my lover? Hater gan ló pọ̀ jù. Tó wá ń gbọ́, wọ́n ń gbọ́rọ̀ ìyá wọn. Wọn kò ní comment ni because they are silent, they must silent níbí. Tó bá kó òṣì tí bí máa rán lọ bá ìyá ẹ̀ lé ni, mi ò jí, èmi ò gbádùn débẹ̀. Bọ́yì Lizzy Anjorin, we got you. Àbá lọ ṣe ń sọ, bá lọ ṣe ń ṣe love yẹn ṣe báyìí. God got you. Àbá lọ ṣe ń sọ. We dey with you. Anybody we loyal to, we loyal gidigba. Ọmọ mátà, ọmọ ṣékì, ọmọ kàkàbọ̀. Bí ní mo sọ yẹn o. Ọmọ mátà, ọmọ ṣékì, ọmọ kàkàbọ̀. Anyways, nobody is peppering anybody here. Olórí mo fọlọ́run ṣọ Àbíkẹ́ say see you, see you just dey, you see, you just took the word from my mouth. Of course, do you think everybody that said greet the girl congratulations, they are happy? They are not happy. They are not happy for the girl.
They are just doing it because of Lizzy Anjorin àti Tòkunbọ̀ Abọ́dẹrìn tó kí ọmọ yẹn congratulation. Inside her, ó ń ṣépè fọmọ yẹn ni. Mo fi Elédùmarè, mo fi búra. Nínú ara ẹ̀, fún ara ẹ̀, ó ń ṣépè fọmọ yẹn. Gbépo sí, ó ń ṣépè fọmọ yẹn. Gbogbo àwọn tó kí ọmọ yẹn, like 90% of people that put that girl picture on Facebook, they are cursing her. They are cursing her, but they want to do it to pepper Lizzy Anjorin. They are cursing that girl. All of them behind the camera, they know that this is shit, but they just want to pepper Lizzy, and they are deceiving themselves because anytime pepper, she already is pepper herself. The way you see Lizzy Anjorin, you don't know she's a pepper. She herself is pepper. So how can you pepper pepper? Eh? People that they will put your picture, they will wish you happy birthday, I wish you long life and prosperity. The second day, they will say you must die. But they wish you long life and prosperity. Once you are prosperity, they wish you to die. And they are the one that pray for you long life and prosperity. Ṣé ó dénú ni? Ojú la rí, ọ̀rẹ́ ò dénú náà. Ojú la rí, ọ̀rẹ́ ò dénú. You don't understand. Ẹni tó bá fẹ́ jẹ́ kí ayé lọ́wọ́ sí ìgbéyàwó òun, òun ló máa ń ṣe nǹkan tó ń tí àwọn arábìnrin yẹn ṣe. Abiyamọ gidi ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé, kó fi ọmọ ẹ̀ score point lórí social media. Ayé kan rèé, ẹ mọ̀ pé ayé kan ní media. Abiyamọ gidi, abiyamọ gidi tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ kò ní í ṣe nǹkan. Ẹ lọ́wọ́ àwọn ìyá tó máa ń ṣe ìyàwó fọmọ yẹn, àwọn ìyá arúgbó yẹn, àwọn ìyá tó ti dàgbà. Mo ń sọ̀rọ̀ àwọn abiyamọ tó máa ń ṣe ìyàwó fọmọ. Àwọn fídíò tẹ máa ń rí lórí social media, ẹ rí bí àwọn ìyá yẹn ṣe máa ń múra ni. Wọ́n ń wo kámẹ́rà. Àgàgà tó bá ti tó àsìkò tí ìyá fẹ́ ṣàdúrà fọmọ, àwọn máa ní pé màmá ìyàwó ṣàdúrà fọmọ ẹ̀, ó ń ké, ẹkún ayọ̀ ni màmá ń sun, ó ń ké. Ìyá ìyàwó ń ṣàdúrà fọmọ wọn, wọ́n ń ké, ẹkún ayọ̀ làwọn ẹbí ń sun, wọ́n ń ké. Torí wọ́n mọ̀ pé ibi táwọn ọmọ wọn ń lọ yẹn, ayé kan ni, wọn ò ní bá débẹ̀. Ó máa rí dáadáa o, ó máa rí aburú o, ó máa rí ìkorò o, ó máa rí dídùn o, wọn ò ní bá rí. Òun ló fi máa ń ké. Wọn ò ní wo kámẹ́rà, wọn ò ní sọ pé ẹ tán kámẹ́rà tiwa ló jẹ́ káwọn ayé lè rí pé mò ń ṣàdúrà fọmọ. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Spirit wọn, ẹ̀mí wọn, ìgbàgbọ́ wọn, gbogbo nǹkan wọn ló fi máa ń ṣàdúrà fọmọ. Ẹ gbọ́, ẹ lọ wo gbogbo wedding tẹ́ bá rí lórí social media. Ẹ wo Chioma, ìgbà tí bàbá ẹ fẹ́ ṣàdúrà fún, bàbá ẹ sunkún, toró mọ̀ pé odò tọmọ tó ń wẹ̀ tó ń lọ ìṣó máa wẹ̀ jáṣá, wọ́n máa sunkún ni. Ṣùgbọ́n ìyá ìyàwó tàwọn eléyìí, ìyá ìyàwó media, àwọn fúnra wọn ló gbé kámẹ́rà. Ẹ àwọn àtò ẹ lára o, àwọn àtò ẹ lára o. Ṣé bí abiyamọ ṣe ń ṣàdúrà fọmọ ni? Tán kámẹ́rà, àdúrà tó ń ṣe kẹ́yìn tí kámẹ́rà lè rí, àdúrà kámẹ́rà ni. Àdúrà kámẹ́rà ni. Àwa yìí gan tó yẹ pé àti bí sún àti bí wà lẹ́lé ọkọ. Ìgbà tí mo lọ ṣe engagement mi, tó yẹ pé ìlú òyìnbó mo ti bọ̀ pẹ̀lú ọkọ mi, màámi sì sunkún, màámi sì sunkún, wọ́n sì fà mí mọ́ra because àwọn ìyá tó bí òun ṣe ìyá kámẹ́rà, wọ́n ṣe ìyá gbé ìyá mi fẹ́ score point. Ìyá mi ò ń ṣe ìyá tó ń score point. Kudos to my mom. Ìwọ tó bá bímọ, tí ó bá ní ìyá tí ò fi ẹ́ score point lórí social media, ó mọ nǹkan tó lọ ń ṣe fún ẹ o, ó mọ nǹkan tó lọ ń ṣe fún ẹ o. If you still have mother that always support that doesn't use you to score point on social media, you don't know what God has done for you, and you can never know. You can never know. Ẹ bí Mohbad ṣe kú, ìyá ẹ̀ náà fi score point lórí social media. Òun lọ ṣe rí justice tí ìgbésí ayé ọmọ yẹn fi rí bẹ́ẹ̀. Ládùúgbò gbogbo èèyàn ṣe ń gbìyànjú tó ń gbìyànjú tó, ẹni tí àti wáyé ẹ̀ bá ti tó bá ti wọ́ wá àti ṣoríire ọmọ náà, ó lágbára, torí gbogbo nǹkan tó ìyá èèyàn bá ń ṣe fún èèyàn, tó bá jẹ́ pé ìyá ayé, gbogbo ẹ̀ máa ń báyé lọ ni, gbogbo ẹ̀ máa ń báyé lọ ni nà. Nígbà tí ìgbéyàwó ọmọ tó yẹ kí ìyá jókòó kó rò pé à Inú ìgbéyàwó tí mo wọ̀ tó shake mi, àdúrà mo gbọ́dọ̀ máa gbà fọmọ yìí kò ní shake ẹ, ó gbọ́dọ̀ rí ibùjókòó. Ìyá tèmi rí ibùjókòó jókòó sí o. Ìyá tó bí mi, ilé bàbá mi ló ṣì wà, wọn àti bàbá mi dẹ̀ ṣì wà láyé, kọ́lọ́n bá mi jẹ́ kẹ́mi wọn gùn, wọ́n sì jọ ń gbé. So ìyá mi, inú ó kọ́ ni o, ó dùn ni o, inú òfin nínú ìlà lọmọ pádọ̀rọ̀ ń dàgbà o. Ìyá mi mọ̀ pé kò easy ló ṣe jókòó síbẹ̀ torí kí tiwa má bàa bàjẹ́. So àdúrà yẹn ló máa fi ń ṣàdúrà fáwa. But káwá rí single mother kan, ó rí pé ilé ọkọ ò gbé ẹ tí tọmọ fi dàgbà tó ọmọ ẹ fi ń lọ ilé ọkọ, ṣẹ̀ṣẹ̀ wá tún gbọ́mọ náà fi ń pàǹtẹ̀tẹ̀ torí pé ẹ fẹ́ pẹ́pẹ́ Lizzy Anjorin àbí ẹ fẹ́ pẹ́pẹ́ èèyàn, ẹ wá ń ṣòṣì ẹran aṣẹ́wó. Ẹjọ́ àdárúkọ o, gbogbo èèyàn ìyá ìyàwó bí àdárúkọ o. Ẹ tó wá dẹ̀ mọ̀ pé òun ni ìyá ìyàwó kó bọ́tà, àdárúkọ o, àti ìyàwó náà àdárúkọ anybody. Ṣọ́rọ̀ mi yé yìí, àdárúkọ. Kódà mi rí comment, ojú mi ń wò bàlàbàlà, ojú mi ń wò bàlàbàlà. Facebook ti gbé comment lọ. Ṣó ti yẹ yín sìn? Ojú mi ò rí. So abiyamọ tó fẹ́ jèrè ọmọ, tí ò fẹ́ jẹ́ kí ìgbéyàwó ọmọ òun àbí ibi tọ́mọ òun lọ kó gbóná mọ́, ibi tọ́mọ òun lọ kó gbóná mọ́, kò ní ṣe kíni, kò ní fọmọ dé lépè tí ayé pé ẹ̀yin ayé o, ẹ wá ṣe, ẹ wá wò nǹkan tẹ́nìkan ò ṣe rí o. Wọ́n lẹ̀ lẹ́ni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárín tẹ́nìkan ò rí rí. Ṣó ti eyín? Ẹ wo Yèyé Mẹ̀ṣọ́, Lizzy Anjorin, ẹ wo ọmọ wọn àkọ́bí yẹn. Yèyé Mẹ̀ṣọ́ mọ̀ pé mo láyé dùn ó da, ìwà ẹ̀dá ló múlé ayé lé, ó dùn ó da, ìwà ẹ̀dá ló ṣàyé dogun. Ayé dùn ó da, ìwà ẹ̀dá ló múlé ayé lé, ó dùn ó da, ìwà ẹ̀dá ló ṣàyé dogun. Odò láyé tó bá lówó ẹ̀kan tán wá rí ohun tó jìn gan, ó dùn ó da, ìwà ẹ̀dá ló ṣàyé dogun. Ayé lógún, ayé lọ́gbọ̀n, ayé ò wá pín síbi kan, ó dùn ó da, ìwà ẹ̀dá ló ṣàyé dogun. Ṣẹ̀rọ oríṣiríṣi ṣáà ní àwọn afẹ́ni fẹ́ni fẹ́rẹ̀ ò wọ́pọ̀ nínú àwọn afẹ́ni. Tó bá ṣe ń re inú wọn ò ní dùn sí, tó bá níṣòro tó bá ń bá ẹ kẹ́dùn o, ojú ayé ni wọ́n kàn ń ṣe kò dénú. Òṣùpá ló sọ bẹ́ẹ̀. Ó tún wá sọ pé ṣe béèyàn ló pààyàn tó sọ pé ó pààyàn kó pé kó pa, àìmọye alábòsí tó jẹ́ pé ó ti pààyàn sáyé. Tẹ̀dá bá wojú dájọ́ tọ́lọ́ ń bá wọkàn tó dájọ́, oníkálukú àjẹsẹ́ ọ̀wọ́ ẹ̀ dandan ni. Yèyé Mẹ̀ṣọ́ mọ̀ pé odò nílé ayé yìí, àwọn ò tí ì wà yìí já, ṣé kọ́ wa mọ́mọ́ wọn wọ̀ ni. Ṣẹ́rùbí akárí Yèyé Mẹ̀ṣọ́ unveil first daughter wọn yẹn, gbogbo ìrìnàjò ọmọ yẹn náà, kí ló fẹ̀yìn láṣọ̀ránsì pé ọmọ yẹn ò ayé ò ládùn kò lóyún ibi tó wà? Wọ́n gbé sá fún kìnìún ayé ni. Ẹ̀yin ajẹgúnjẹran, ṣé ẹ̀yin tẹ̀ ń bá àṣìyá Florida tó sì wà ní jòjòló nú ẹ̀jẹ̀ ìkórìíra tẹnísì yẹ ẹni sọmọ ẹni ọmọ yẹn ò ní kíje. Elédùmarè wá ṣe ọmọ yẹn wá kíje, kò tún wá jẹ́ ọmọ abirùn, ọmọ tó dá pé ni. Ìyá ẹ̀ sì ń gbé Florida pamọ́ fún yín, lọ́mọ á gbé èyí tó ti lẹ́yìn ọyàn láyà. Ah, abiyamọ ní Lizzy Anjorin, Ọlọ́run mo gbé fún Ọlọ́run Elédùmarè ó pẹ̀lú nǹkan tí mo fi tí inú mi fi ń dùn fún wọn, tí mo tí bá lọ Nàìjíríà lọ́la, màá tún dọ́dọ̀ wọn. Mo gbé fún abiyamọ tí ò ro tara ẹ̀ nìkan ni. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ Lizzy Anjorin o. Ẹ gbàgbé kó sọ pé èèyàn lẹ́wà, ó lẹ́wà, kọ́ léèyàn níwà, ó níwà, kí Ọlọ́run tún wá fi àlùbáríkà sí iṣẹ́ ọwọ́ ẹ̀. Èyí Mẹ̀ṣọ́ jẹ́ number one nínú àwọn tó níṣẹ́ ọwọ́ tọ́lọ́run fa àlùbáríkà sí, torí tọ́lọ́run bá fa àlùbáríkà sí, gbogbo wọn tó kó jọ, irú bọ́ ṣe fọ́kọ yẹn, wọn ò ní jẹ́ èèyàn mọ́ náà. Àti rí àwọn tó gbé dání tó pé ìgbà tọkọ dé tó padà fọkọ báyìí, gbogbo ẹ̀ dànù. Àdẹ̀tí rí àwọn tó wà nílé ọkọ tó jẹ́ pé ìgbà tó fọkọ lẹ̀ lọ́jẹ́ èèyàn bọ̀. Pẹ̀lú bá arábìnrin yẹn ṣe ń ṣe business tó tún wá fẹ́ ọkọ, kàkà kí ọlá wọn lọlẹ̀, ó ń dìde. Irú Lizzy Anjorin tọ́rí tó ń fún gbé pósí lówó, ṣé irú ẹ̀ lẹ́ máa believe pé ọmọ wọn jìyà nílùú òyìnbó?
Ẹ ti rí ọmọ tó jìyà rí nínú ìwò, irú ọmọ Lizzy Anjorin wá jìyà, ṣùgbọ́n wọn ò fẹ́ fi ọmọ wọn ṣe pàǹtẹ̀tẹ̀, wọn ò fẹ́ fọmọ wọn score cheap point, wọn ò fẹ́ gbé àkọ́bí wọn sẹ́nu kòkò ayé tó ló ti ń dàgbà. Ọmọ yòó tún gbọdọ̀ máa bá ogun tí ìyá ẹ̀ ń jà lọ lọ́ọ́ ṣe gbọ́ ọmọ yẹn pamọ́. Ẹ gbọ́, ẹ bá a sọ pé ọmọ Lizzy Anjorin ń gbálẹ̀ ọjà, kẹ́ ẹ ní ó ń gbálẹ̀ ilé ìbò, ó ń ta kinní. Ẹ fẹ́ rí ibi tí ìgbésí ayé ọmọ yẹn dé ni, ibi tẹ bá ìyá ẹ̀ dé nìyẹn. Òun náà ṣe gbé ọmọ yẹn pamọ́. Ẹ dẹ̀ lè rí ìyẹn lásán, oríire kan ni fún Yèyé Mẹ̀ṣọ́ Anjorin. Ẹni tó bá gbọ́n kò ní gbé ọmọ sẹ́nu kìnìún ayé. Ẹ̀ ń jẹ́ ẹ rá àwọn ọmọ tèmi lórí social media, èmi kẹ̀ ẹ́ lójú ogun táwa yìí. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ẹ lè rẹ ebi ò lè pa mí débẹ̀ débi pa àwọn ọmọ mi lókùn tí máa fi máa ṣe content ká lè jẹun. Elédùmarè ò ní jẹ́ rírú ẹ̀ láyé mi, láyé mi, láyé lórí social media yìí tó jẹ́ pé oríire èèyàn ò dùn mọ́ inú àfi kó bàjẹ́. Oríire èèyàn ò dùn mọ́ inú o àfi kó bàjẹ́. They say they don't respect the little girl privacy. Did the girl want privacy before? Did the girl want privacy? The girl doesn't want privacy. She love it. You know, he said, wife invading the little girl. Please don't mention name. I don't see the name you are writing here. Labo Labo. Abi which name is this? Ẹ jọ orúkọ tẹ kọ yẹn, bóyá ẹ kẹ́kọ̀ọ́ dáadáa. Labo Labo lẹ fi kọ yìí o. Labo Labo need to act mother. Ta ló ń jẹ́ Labo Labo? Ẹ mọ̀ pé mi mọ̀ nǹkan kà. Orúkọ tẹ kọ ìjọ Labo Labo. Labo Labo. Ẹ gbọ́, abiyamọ tó bá gbọ́n tó kú bá Abọ́dẹrìn bó ṣe ya wèrè tó yẹn, ẹ̀yin orí pé ó máa hide àwọn ọmọ ẹ̀ ni. Òun náà lè máa fa àwọn ọmọ ẹ̀ pẹ́pẹ́ dẹ̀ kóun náà máa fẹ́ kí ẹ̀. Ẹni tó bá gbọ́n kò ní kọ́ ọmọ inú ẹ̀wọ̀ lórí social media yìí. Ẹ ìwọ gan fúnra rẹ gan ò tí ìwẹ̀ já, o ò tí bá àwọn ọ̀tá ẹ̀ jà tán ló wá kọ́ ọmọ sí, ló ń kọ́ ọmọ ẹ̀wọ̀. Elédùmarè ò ní jẹ́ rírú ẹ̀. Ìyá tèmi ò gbé mi sẹ́nu ayé, ó protect wa ni. Láàrin àdúgbò lásán gan, ó ń ràgàbò wa ni, ó protect wa. Òun la fi débi tá à ń lọ yìí. Èèyàn á kọ́ ọmọ ẹ̀ sáyé. Àgàgà èyí tẹ́ ẹ bímọ sílùú òyìnbó, àwọn ọmọ tẹ́ ń bí tẹ́ pé ẹ̀ fún ojú paracetamol lọ àti brufen àti vaccine. Ẹ kọ́ ọmọ síbi, ẹ jẹ́ káwọn olórí burúkú, àwọn olójú mẹ́rin, àwọn awòràwọ̀ ọmọ kọ́ ba kádàrá àwọn ọmọ yín jẹ́. Kámbọ̀sì bọ́ sí ẹni tó dàdà wá bímọ, ọmọ kékeré tí ò tí mọ kíní ju kó gbádùn ayé lọ. Lè wá gbọ́ ọmọ náà sórí social media káàkiri. Ìyẹn náà ẹni tí ẹ̀ náà bá lọ, ìyẹn náà gbé kámẹ́rà káàkiri, ó ń gbádùn ẹ̀, ó ń gbádùn ẹ̀. Ó sì gbàgbé pé ẹ̀ ayé ń pààyàn lẹ́rìn pé ayé ló ń dáṣọ fẹ́kọ̀ọ́ o, àwọn ọlọ́pàá ń gbaṣọ lára ẹ̀kọ́. Ayé tó máa di ọlọ́jà tádélé tó á tu níyàmá mo tí ò tí rí ìrírí ayé. Ilé ọkọ ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni. Ẹni gbogbo ìsìpẹ̀rẹ̀ rẹ̀ tó ń ṣe yẹn, kò sí bẹ̀rẹ̀ ìrìn, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni. Mo rí lọ, mọ́mọ́ mẹ́wàá lọ. Mo rí lọ, mọ́mọ́ mẹ́wàá lọ.